Sẹ́ni tó ń gba kọ́ńbú lọ́wọ́ mú, kò sẹ́ni tó lè gba ilé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Ikú nìkan ní ń gbaṣọ lára ewúrẹ́ o.
Ìbílẹ̀dẹ̀ wo wọ́n làágùn jìnnà. Wò ó, jẹ́ ń fi nǹkan kan yé ọ. Níbi gbogbo wa náà la mọ̀ pé kò sẹ́ni tí gbà kàtà lọ́wọ́ akítì.
Bẹ́ẹ̀ni.
A kì í gbálé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Wò ó, báyé bá ń jáyé, bílẹ̀ bá ń jẹ́lẹ̀, kò sẹ́ni tí ó gbà ọ́ lọ́wọ́ mi, kò sì sẹ́ni tí ó gbà mí lọ́wọ́ rẹ̀. Ṣé ti yé ọba òun? Mo fẹ́ kó fọkàn rẹ balẹ̀. Wọ́n fòyà, mọ́ mi kàn. Kò séwu lóko lóńgẹ́ àfi gìrì àparò.
Ọmọlẹ́wà mi. Sórí àyíbá mọ̀. Dákun, má kọjú mi sọ̀rọ̀ alẹ́.
Níbi tí mo ṣẹ̀ ṣàlàyé fún ọ ní ìsìn náà ni. A ní ó fọkàn rẹ balẹ̀. Kò séwu lóko sẹ́ ẹ̀. N ò lè fi ọ́ lẹ̀ o. Kí ìwọ náà mọ̀ sí kọjú mi sórun alẹ́ o.
Ọmọlẹ́wà mi, Àṣàkẹ́ mi, àkàndá tó lódùmarè dá sórí ilẹ̀, ó ń ṣọmọ aráyé lóore. Ikú nìkan ní gbaṣọ lára ewúrẹ́. Ẹ ṣe dámú.
Ṣé mo ti ní kẹ́ kọ́ọ̀tì?